Awalu alakiru asọ̀hírù abatinu Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáa ló dẹ̀ ń dá. Èyí tó ní káwa máa fẹ́ wé dá ládẹ̀ fi dá. Ìwọ ṣàlò ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí nìyẹn. Fásikúrú ni wọ́n síkúrú ni wọ́n iná ṣe mọ́. Kó fàyà kùn rẹ̀ la fi ń ṣe tiwa. Ewé jẹ́ òbẹ̀ èyí tó dá fún wa ládẹ̀ gbójúlé, èyí tó ní ká ló ládẹ̀ ń lò. Ọba ńlá dákun máa jẹ́.
To expose your enemies. If you want to see your enemies in your dream, you want to expose them, you want to neutralize their spiritual power, you want to know the person behind your suffering. Sometimes they may tell you that your mother is your enemy, or your sisters or your brothers, they are your enemies. I will advise you not to believe them because of one reason and other. You understand? You know, sometimes when you dream that you see someone in your dream, maybe you see your mother, you see your brothers, you see your sister, they may just use their image to come and fight you in your dream. Are you with me? But this one, if you use this egg and sea salt, believe me, when you see your enemies, when you see them in your dream, you will easily recognize them. And by the grace of Almighty God, when you see your enemies, when you see them in your dream, believe me, they will never harm you again. God have already exposed them and neutralized their power. So today I want to share with you how to use sea salt and the egg to expose your hidden enemies. This is what you are going to do before you sleep in the night. Please, please follow this my instruction. It's very, very important. Ẹ sà bí ológun ṣe ní kẹ́ ẹ sá ni. So how to do it and how to use it. Hello everyone, welcome back to my channel. My name is Dr. Mutiu Olatiboye, also known as Baba Ewenje. If this is your first time here, everything I do here is to share spiritual tip, just like the one that I want to share today to help your spiritual life. And if this content or any of my content are very interesting, please don't forget to subscribe to this channel and make sure that you turn on the notification bell, so whenever I upload video like this, you'll be the first person to watch. And if you need more of this video, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. And if you don't understand, you are free to call me on 070 3742 2552, or you message me on WhatsApp 090 5333 2747. So as I was saying today, I want to quickly explain how to use sea salt. Are you with me? And the egg. Either you use native egg or agric egg. If you can find native egg over there, you can use it. If you can't find it, you can use agric egg. Are you with me? If you want to expose your enemies, those enemies behind your progress, those enemies that they always monitor your life, you understand? You want to stop them, you want to disorganize them, you want to expose them. But you must do this, and by the grace of Almighty God, God is going to expose them through your dream. And then when you see them in your dream, you don't need to fight back. You don't need to quarrel with anyone. You don't need to fight with anyone. Believe me, when you see them in your dream, when God exposes them in your dream, believe me, everything that they have done to you has already neutralized. God will destroy them and neutralize their power by the grace of Almighty God. But please, you have to follow my instruction. Please, don't do it on your own. So this is egg, right? You must do this in the night before you sleep. Please, in the night before you sleep. This is egg. Are you with me? You can find any sharp objects. You now make hole here.
Are you with me? The egg inside this shell, you pour it in a plastic rubber. Pour all the egg in a plastic rubber. Then you are going to replace the egg with either salt, natural salt or sea salt. You fill it very well. Are you with me? You fill it very well. Then the egg inside the plastic rubber, you now add a water that you can use to bathe. You add it to it, add it to it very well. You understand? Make sure that you get enough of water, add it to it and mix it together. Then after the mixing, you now put this egg, the one that you put salt or sea salt, you now put it inside that egg, inside that water. You leave it at least for 30 minutes. After the 30 minutes, go and use this water to wash every part of your body. But before you drop this egg inside that water, you must say your intention. The reason why you want to do it, you want to expose your enemy. Please don't only expose them. Expose them and you neutralize their power. Are you with me? Everything that they have done to you, just ask God to neutralize it. Are you with me? To remove their negative energy from your life and to destroy them, to expose them. You understand? Then this is what you are going to do. You now drop this egg inside the water. You leave it for 30 minutes. After the 30 minutes, please don't use soap. Use the water to wash every part of your body. And don't use towel to clean your body. You can stay under the fan to allow the water to dry on your body. The shell inside the egg, the one that you drop in the water, you don't have anything to do with it again. Are you with me? You can go and throw it away, put it in the trash, or you flush it. You don't have anything to do with it again. Are you with me? So then after the bathing, don't use towel to clean yourself. Don't use any cloth to clean yourself. You can stay under the fan to allow the water to dry on your body. Then go and sleep. Go and sleep. Please, when you do this, you are not allowed to do mommy and daddy. Please, don't receive any call and don't watch movies. Just off your phone, off everything and go and sleep. And you must on your light before you sleep. Don't sleep in the darkness because you want God to expose them. You are not allowed to sleep in the darkness. Believe me, that day, if you don't see them in your dream that day, believe me, before 3 days you are going to see them. And don't repeat the process. You can do it once. You understand? Do it once. And it's not maybe it's not lifetime o. You can also do it anytime, you understand? But don't do it continuously, maybe for 2 days or for 3 days. That is what I mean. So by the grace of Almighty God, God is going to expose your hidden enemies. Those enemies that is behind your suffering, those enemies behind your progress. By the grace of Almighty God, you are going to see them. And when you see them, believe me, they will not have any power to overcome you again. By the grace of Almighty God. And God will neutralize their power. By the grace of man. That is how to do it and that is how to use it. Èyí tí mo bára sọ náà ni bí a ṣe ń lo ẹyin àti iyọ̀ ìsebẹ̀. Wọ́n ń pe iyọ̀ kan ní sea salt. Ṣé rí nǹkan tá a máa fi lo sea salt ni pé tá a bá rí iyọ̀ gidi, a lè lo sea salt. Bóyá ẹ mọ̀ pé àwọn iyọ̀ kan wà tí wọ́n ti dì sínú nylon tó ti chemicalize ẹ̀, sọ̀rọ̀ mi ti yé. Yàtọ̀ sáwọn iyọ̀ tó bá tá a bá rí iyọ̀ tó máa ń dì lọ́jà, ó dáa. Iyọ̀ tó máa ń dì yẹn ó dáa ká tún fúnra wa. Àmọ́ tá a bá ti rí iyọ̀, ẹ jẹ́ ká lo sea salt. Sea salt, wọ́n máa ń tà lọ́jà dáadáa. Àwọn eléwé máa ń tà. Àwọn tó máa ń ta spiritual material, tá a bá fẹ́ ra sea salt kò lè léyìí. Ṣé rí iṣẹ́ yìí? A máa ń pè ní atúmọ̀ ọ̀tá. A máa ń pè ní atúmọ̀ ọ̀tá. Kí Ọlọ́run kó tú àṣírí ọ̀tá wa. Ṣé wá rí iṣẹ́ yìí? Kì í wá ṣe, ṣé wá rí iṣẹ́ yìí? Kì í wá ṣe fún ojú oorun nìkan. Ó tún lè túmọ̀ ọ̀tá lójú ayé. But nǹkan tó sábà máa ń ṣe jù, ojú oorun ni. Sọ̀rọ̀ mi yé. Tí a bá ti wá rí àwọn ọ̀tá wa, ṣé rí wọn lágbára kankan torí pé àṣírí wọn ti tú. Bí ẹni tí Ọlọ́run tú àṣírí wọn lé wa lọ́wọ́ ni wọ́n wá lè ní agbára kankan lórí wa mọ́. Sọ̀rọ̀ mi yé. Tí ó bá dijọ́ kejì gan, èyí tá a bá rí nínú wọn, ó lè bẹ̀bẹ̀, ó lóun kàn wá túbá, nǹkan ti kan lá nìyẹn. Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé rí ọ̀nà tíṣẹ́ máa ń gbà ṣiṣẹ́ pọ̀.
Tí a bá fẹ́ ṣe é ní alẹ́ ká tó sùn ni, ẹ jẹ́ ká fi kíní kan da orí ẹyin yìí lù. Ẹ jẹ́ ká da gbogbo ẹyin yìí sínú plastic rubber. Tá a bá ti dà sínú plastic rubber, iyọ̀ ìsebẹ̀ tí mo sọ yẹn, ẹ jẹ́ ká dà padà sínú ẹyin yẹn, tàbí ká lo sea salt ká dà sínú ẹyin yẹn. Tá a bá ti dà sí ẹyin yìí tá a dà padà sínú plastic rubber yẹn, ẹ wá jẹ́ ká bu omi tó bá tó wá wẹ̀ sí dáadáa. Ká wá tó ká tá a bá ti wá bu omi sí, ṣé wá rí èyí tá a da iyọ̀ sí, ẹ jẹ́ ká ṣàdúrà lórí nǹkan tá à ń fẹ́, kí Ọlọ́run kó tú àṣírí àwọn ọ̀tá wa, kó gbogbo ìmọ̀ ọ̀tá lórí wa kọ́lọ́run ó tú lójú ayé ní lójú oorun ni. Ẹ jẹ́ ká ṣàdúrà sí dáadáa. Ẹ wá jẹ́ ká ju kíní ẹyin yìí, ká jù sínú omi yẹn. Ẹ jẹ́ ká fílẹ̀ fún bíi 30 minutes. After 30 minutes tá a bá ti fi síbẹ̀, ẹ jẹ́ ká lọ sídìí omi yẹn, ẹ jẹ́ ká fi sanra látòkè délẹ̀. Ẹ má jẹ́ ká lo ọṣẹ o, ẹ jẹ́ ká fi sanra. Tá a bá ti wá fi sanra tán, ṣé wá rí kíní ẹyin yìí, a ní nǹkan tá a fi ṣe mọ́ o. A lè jù nù, ká jù sínú dustbin, a lè flush ẹ̀ dànù. Ká ní nǹkan tá a fi ṣe mọ́. Bẹ́ẹ̀ tá a bá ti wẹ̀ tán, ẹ má jẹ́ ká fi tówẹ̀, ẹ má jẹ́ ká fi nura, ẹ jẹ́ ká dúró sábẹ́ fan, kára wo gbẹ mọ́bẹ̀. Tára wa bá ti gbẹ, ó ti gbẹ dáadáa, ẹ jẹ́ ká lọ sùn. Àmọ́ tá a bá ti wẹ ìwẹ̀ yìí, a gbọ́dọ̀ ṣe mummy and daddy o, a gbọ́dọ̀ wo tẹlifíṣàn mọ́, a gbọ́dọ̀ receive call, a gbọ́dọ̀ wá sórí YouTube Dr. Mutiu, a gbọ́dọ̀ lọ sí orí WhatsApp, a gbọ́dọ̀ lọ sórí TikTok, a gbọ́dọ̀ lọ sórí Facebook lórí page Dr. Mutiu. Ẹ jẹ́ ká lọ sùn ni. A sì gbọ́dọ̀ taná sùn. Ẹ má jẹ́ ká sùn ní òkùnkùn, kí a taná sùn. Lágbára Ọlọ́run, tá a bá rí ijọ́ yẹn, ọjọ́ kejì, ọjọ́ kẹta, kó tó di pé ọjọ́ kẹta á rí wọn. Tá a bá ti wá rí, kò nídìí ẹ mọ báyàn jà o. Ìgbà míì, Ọlọ́run ní dà á láàmú. Ẹlòmíà lọ sí ibi, wọ́n sọ pé ìyá ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, yóò yá tí ò dẹ̀ mọ nǹkan kan, wọ́n á máa fojú burúkú wò ìyá. Ní tó bá ti rí lójú oorun tó bá sọ fún ẹ, ìwọ lọ gbìyànjú eléyìí, má ti gbàgbọ́. Ní tó bá rí, tó bá lọ gbìyànjú eléyìí, kó wá jẹ́ kí kó wá share lórí bíbá ẹ fún mi. Lágbára Ọlọ́run, àṣírí ọ̀tá yóò tú lágbára Ọlọ́run. Ẹ wọ́rọ̀ mi ní jù báyìí lọ, èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu.
Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi lọ́jọ́ dìgbọ́. Ewé ń jẹ́. Ewé ewé ń jẹ́. Àwọn tá a fi ṣẹ́ mi náà, àwọn nìkan náà ń jẹ. Kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ẹni mọ̀nà ni mọ̀nà, ẹni tí ò lágọ̀ kò lè mọye tán tágọ̀ bó bá dọ̀jà ṣe ti gbọ́. Ẹni tí kò.